Nǹkan máa ṣe Sunday Igboho and nothing happens in the South West, Ọlọ́run máa dìde, ó máa bínú àtàwọn South West.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà, Iléyá. Bí a kò bá mọ bí àmì lọ, ṣe bóyá ká padà sílé. Kájọ wọnú àpọ̀n tí kò yọ, ká tètè gbómi làkàná.
Ìgbòho ní pé bọ́n ṣe ń pa àwọn èèyàn pé kò dáa, ó dẹ̀ ń káàkiri single handedly, ó lọ disarm àwọn èèyàn, ó dẹ̀ lé wọn kúrò. Ìjọba ní pé ẹni tí ó yẹ ká ṣí ogún ojú tì í sìn ní ẹni yẹn gbéra. Ṣé wọ́n fẹ́ arrest ẹni? That is the question. Àwọn leaders wa, àwọn the governors, the elders in Yorùbá land, tí wọ́n máa dákẹ́, tí wọ́n bá sọ, tí wọ́n bá gbé ìgbésẹ̀. I don't want to be rude. Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Buhari àti ìjọba ni pé àwọn èèyàn wọn ń kú, kò sí nǹkan tán kì í ṣe, wọ́n á pa wọ́n, wọ́n á fi ipá bá wọn lò pọ̀, wọ́n boko wọn jẹ́, wọ́n ṣe gbé ní ilẹ̀ bàbá wọn. Wọ́n dẹ̀ sọ pé kíní ò dáa, àárí ipá kankan, ìgbésẹ̀ kan tí ìjọba gbé fún ààbò àwọn ènìyàn. So if you have a government that cannot protect you, what is the essence of such government? Kò sóúnjẹ nílùú, the poverty is so dangerous. Ṣé kéèyàn wá sùn pẹ̀lú ojú méjèèjì pẹ̀lú ìjọba bẹ́yẹn? So tí ò bá ní, tíjọba ò bá kùnà nípa nǹkan tó yẹ ṣe fún ìlú, kò sí ní láti sọ pé wọ́n ń lọ náà. Ó lè lọ ọ̀nà ń báyàn lé àwọn ajínigbé, wọ́n á jíyàn gbé, wọ́n á béèrè ransom. Ìjọba fẹ́ settle pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ dialogue pẹ̀lú àwọn tó ń jíyàn gbé, wọn ò rẹ́ láti dialogue pẹ̀lú àwọn citizens tí ebi ń pa. Wàhálà dé sórílẹ̀-èdè Nàìjíríà, wọn ò fura torí pé wọ́n ní security. Wọ́n pa Ọlọ́run ní Ọlọ́run ààbò ilẹ̀ Góṣẹ́nì. Nígbà tó bá dáàbò bá wọn tiẹ̀, àwọn expose wọn. Nǹkan tí mo mọ̀ ní pé Ọlọ́run fẹ́ la Nàìjíríà kọjá. Quote me, between now and the month of September, October, Ọlọ́run máa la Nàìjíríà kọjá. Ẹni tó bá ti tà, tó bá ti tà tó rà, ọ̀nà ló máa jẹ́, torí òjò ẹ̀sìn ó máa rọ̀, kò sẹ́ni tó dẹ̀ lè mú.
Ohun gbogbo ló gbówó lérí, owó ọkọ̀ ò ṣeé sọ. Búrẹ́dì pẹ̀lú mílìkì, ìyẹn ṣá ti di májèlé. Ilé tí ya ò jíyà lọ.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà.
Ká padà sílé ẹni.
Iléyá, Iléyá o, ọmọ Nàìjíríà.
Ká padà sọ́dọ̀ Olódùmarè.
Nípa orin Iléyá, Iléyá ọmọ Nàìjíríà, Iléyá tí wọ́n ń kọ lọ́wọ́ lọ́sìn, tí àwọn bá ti ń ṣe ìwọ́de fún Oòduà Nation, wọ́n ti yí padà, wọ́n fi kọ́ ọmọ Odùduwà ní Iléyá. Ṣé tí má ti ń gbọ́ orin yẹn, màá kàn dúró, màá rẹ́rìn, màá ní títí tí Iléyá tí mo sọ ń gbà yẹn, àwọn kọ́ mi sọ̀dá mọ̀rọ̀ pé báyìí mo ń sọ̀rọ̀ nípa ọdún ìmọ̀lẹ́. No, ilé yẹn, ká padà sí ọ̀dọ̀ bàbá wa, ká padà sí ọ̀dọ̀ Ọlọ́run tó dá ayé àti ọ̀run, òun ni Iléyá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti kọ lórin tó wá ń ṣẹlẹ̀ ń sìn, inú mi ò dùn sí i. Tí wòlíì bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ yẹn kó má ṣẹlẹ̀ ni. Tó wọ́n bá ṣẹlẹ̀, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún wòlíì, kò ń ṣe ayọ̀. Mo kàn bá wọn ní orin tí mo kọ nígbà yẹn, ta ló mọ ìpò yẹn sì máa nítumọ̀ títí dé sìn 28 years later.
Ìgbòho ṣá lọ fúra, ọmọ Adéyẹmọ kíyè sára. Ìgbòho ṣá lọ fúra, ọmọ Adéyẹmọ kíyè sára. Ikú ilé ò bá ti rí nípa ikú.
Orin tí mo kọ lẹ́nujọ́ mẹ́ta yìí tí mo pè ní vigilance, pé ká fura, torí pé mo dárúkọ Ìgbòho ń bẹ̀, kò ń gbé specifically pé Ìgbòho ni mo kọrin fún, pé mo dárúkọ ẹ̀ nínú ẹ̀ pé because òun ni figure tí ọ̀pọ̀lọpọ̀ ń wò tí ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́.
Ìgbà kan rí lórílẹ̀‐èdè yìí, ó tó di pé alépo, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ bàbá wa. Kí lọ́làjú wọlé sí ìrí lójú ọpọ́ndà, àkàrà wá déegun.
Nípa Oòduà Nation àti Ìgbò Nation, kí ló fà á? Kí ló fa àwọn tó ń sọ pé àwọn fẹ́ máa lọ́ ń lọ tiwọn? Ẹ́ wọ́n ní sí láò bá ṣe gbé, á máa gbé lálà. Kí ló fà á? Ejò ti lọ́wọ́ nù. Yorùbá láwọn fẹ́ lọ, Ìgbò láwọn fẹ́ lọ, kí ló fà á? Wọ́n rí i pé cheating wà láfta Nnamdi Azikiwe. Ìgbà wo ni Ìgbò dé presidency? Na tí wọ́n bá sọ pé kí ni ń dùn àwọn, if you say one Nigeria, which means ó láti máa rotate ni.
Nígbà tí òkan dẹ̀ fi pé wọ́n are marginalized, pé àwọn fẹ́ lọ, let them go. But all I want it, a secession or referendum, whatever you call it, only process ní house.
Ìgbòho ò gbọ́dọ̀ kú, nǹkan ò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ. Ìgbòho ò gbọ́dọ̀ kú, nǹkan ò gbọ́dọ̀ sọmọ Adéyẹmọ.
Nípa èròǹgbà mi nípa Sunday Igboho, ṣe rí Ọlọ́run bó ṣe wà yẹn, kò ń ṣe ènìyàn. God ó lè lo ẹnikẹ́ni. Ṣe rò pé ìrìn àjò ẹ̀ kò lọ́wọ́ Ọlọ́run nú? Àwọn kan wà wọn pásítọ̀, àwọn pásítọ̀ kan dá sí tán, ṣe pé kinní kan ẹ ètò orí pé oògùn ló ń lò. Ah, Jésù, Ọlọ́run máa láàánú. Ẹ kó àwọn pásítọ̀ jáde kẹkàn kẹfọgbọ́n invite ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ jáde pé ẹ jẹ́ ká lọ sí ìwọ́de o, kí machine kan pé kan kó wọn dá bá 1,000 lẹ́ṣà sí pé machine kan wà ń bì, tó bá ti ní nǹkan kan lára bí oògùn, bí anything, gbogbo aṣọ ló máa tú jáde o. Ẹlòmíràn ni ẹ má ti tẹ machine yẹn, ẹ má ti tẹ, ẹ má tẹ, ẹ má tẹ, á fún àṣekínní, á fún ara ẹ̀ jáde. Tí nǹkan wá ń béèrè yìí o, tó bá lọ wọlé torí bẹ́ẹ̀, ìbéèrè tó fẹ́ béèrè ni pé ṣé òun nìkan ló máa jẹ àǹfààní ẹ̀? Èmi expect kí ìjọba kan invite Sunday Igboho, tó bá yẹ pé lóòótọ́ náà sílẹ̀yìn Fúlàní àtàwọn darandaran yẹn. Ọ̀rọ̀ ìyànjú tí mo ní fún alàgbà olóyè Sunday Igboho ni pé kó kíyèsíra, kó fura, torí eégún Nàìjíríà máa jó lọ mọ̀ ń wẹ̀yìn rẹ ni, àti ọmọdé àti àgbà. Àwọn àgbà kan wà tán wà láyìíká, àgbàyà ni wọ́n. Àwọn gan ló fẹ́ fífẹ́ kùn jẹ gbogbo nǹkan tí ìbá gbójúlé ní ayé gẹ́gẹ́ bí agbára kí wọ́n ti pe Ọlọ́run lálágbára jùlọ.
Torí àwọn tí ń bọ̀ lẹ́yìn.
Ká tètè bómi làkàná.
Torí generation tó ń bọ̀ lọ́la.
Ká tètè bómi làkàná.
Kó má bàa máa tètè ránṣẹ́ sí wa.
Ká tètè bómi làkàná.
Ìmọ̀ràn fún ìjọba Nàìjíríà ni pé gbogbo nǹkan táwọn ìlú ń béèrè pé wọ́n ní, tí wọ́n bá lè ṣe é, gbogbo afẹ́ ṣe Yorùbá ní ṣe ní ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ṣe é, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n ń ti agídí bọ́n tó fi pé the next ni pé ogun ni nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń sìn, wọ́n trigger ogun ni. Let the governor the South West kan sọ fún ìjọba pé nǹkan kò gbọ́dọ̀ ṣe é.